Káàsán mà. Ẹ jọ̀ọ́ mà, kí ni orúkọ yín mà?
Èmi ni Mrs. Famakiwa Deborah.
Ẹ jọ̀ọ́, ṣọ́mọ ìlú yìí yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ ìfaramọ́ orílẹ̀-èdè Nàìjíríà bí orílẹ̀-èdè Yorùbá lẹ faramọ́?
Orílẹ̀-èdè Yorùbá.
Orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́ mà, ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ní àtìgbà tí Nàìjíríà ti wà, ẹ jọ̀ọ́, kí ni àǹfààní tí ẹ lè sọ wípé ẹ ti rí jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà?
Àti ráhùn àǹfààní bàbá wa Awólọ́wọ̀ jẹ. Iléèwé ọ̀fẹ́. Ìgbà bàbá wa Awólọ́wọ̀, ìgbà tòrò. Àwọn tó gba ìjọba tó mú wa kúrò ní. Ìgbà bàbá wa Awólọ́wọ̀, ìlú tòrò. Àríjẹ àrímu.
Láti ìgbà yẹn báyìí, tí a bá dẹ̀ wò ó, a rí pé ìgbà ayé bàbá wa Awólọ́wọ̀ yẹn, ìgbà yẹn ni Western Region. Láti ìgbà tí wọ́n ti pa Western Region mọ́ Eastern Region àti Northern Region, tí wọ́n ti pa wọ́n papọ̀, tí a ti ń jẹ́ wọ́n Nàìjíríà. Ẹ jọ̀ọ́ mà, ìjẹ́ lè ṣàlàyé ohun kan pàtó àbí ohun méjì pàtó tí ẹ ti rí jẹ ní àǹfààní Nàìjíríà?
Mo ti parí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ tún pè ní Sàkúrẹ́, máa dáhùn. Bẹ́ẹ̀ni, mo máa dáhùn, mo ní kò sí mọ́. Ikú ẹ̀bọ́n kan lójú ọmọ Nàìjíríà. Gbogbo bí Nàìjíríà ṣe lè tó, ìkòsẹ́ tó mọ́ lára. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ fún ọmọ ààbò èkó pé àwọn ti yó ni àti ọmọ ti jẹun. Àtìgbà tá aláyé ti dáyé, mi ò rí rí. Tó jẹ́ pé àwọn àlè rọ́mọ lọ ní oko. Ìgbà tí wa mò ń lọ ọkọ iṣẹ́. Ṣé ń gbọ́dọ̀ mi sábà jáde? Mò ń lọ, èmi àtẹ̀gbọ́n mi á lọ kó ṣe á lọ ṣiṣẹ́ padà sílé. Àwa mẹ́rin péré ni o. Nísìnyí báyìí, a lè sọ pé kọ́ ọmọ bomi fún wa nínú kòkò. Ṣé gbogbo wọ̀nyẹn ó jẹ́ nǹkan tó rọrùn? Láwọn èèyàn bá pa bí ewúrẹ́. Èmi ò fara mọ́ o. Èmi ò fara mọ́ o. Odùduwà kó mú wa o. Odùduwà mú wa o.
Ọ̀dà, ìyá mi.
Àwọn ọmọ jáde, kò síṣẹ́. Bí mo ṣe wà yìí, graduate mẹ́rin ló wà lọ́wọ́ mi. Opó sì ní èmi mo tún ṣáláàrú kan jẹun báyìí. Ó yẹ kó ní
Ìyá mi, ẹ ti ń dá wa lójú báyìí pé graduate márùn-ún lẹ ní ní àkàyà, wípé láti ìgbà tí wọ́n dẹ̀ ti jáde, wọn ò ríṣẹ́. Ẹ̀yin lẹ tún ń bọ́ wọn, tí ẹ tún fi ń bọ́ wọn, tó dẹ̀ jẹ́ ohun tí ò yẹ kó bójúmu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́ ìyá mi, ẹ jọ̀ọ́, ìjẹ́ ẹ̀yin nígbàgbọ́ wípé tí a bá ti wọ orílẹ̀-èdè Yorùbá Nation, ohun kan wọ̀nyí kò ní ṣẹlẹ̀ mọ́? Ìjẹ́ ẹ̀yin nígbàgbọ́?
Ẹni sùúrù. Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Mo nígbàgbọ́ pé Kristi á ṣe, nítorí pé ohun gbogbo tèmi ń ṣe lọ́wọ́ Ọlọ́run. Agbára Ọlọ́run.
Ìjẹ́ ẹ gbàgbọ́ wípé tí a bá ti gba Yorùbá Nation, wípé ìrọ̀rùn ló máa dé bá yín? Ìjẹ́ nígbàgbọ́ rẹ̀?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run á di ṣíṣe, á di rọrùn. Ọlọ́run.
Ìjọba wọn ò lè gan pọ̀. Jẹ́gbẹ̀ lánàá, ìgbà fóònù mi tó gba gbogbo owó mi, ó lè pọ̀. Àìsíṣẹ́ mọ́ lè wà nílùú o. Ó lè pọ̀. Ó lè pọ̀.
Mo gbà á ládùúrà, ire Odùduwà kó ṣojú wa.
Ohun tí àwa ń sọ ni wípé a mú orílẹ̀-èdè Yorùbá Nation, a mú wá fún yín nítorí a mọ̀ pé tí a bá ti wà ní Nàìjíríà, ìyà tí ó ń jẹ wá ẹ̀ á ti máa jẹ wá. So àtẹnu òun ló jẹ́ ká mú orílẹ̀-èdè Yorùbá Nation tí a mú wá sí fún yín. Ẹ̀dẹ̀ ní pé ìjẹ́ ẹ nífẹ̀ẹ́ sí pé kí a kúrò ní Nàìjíríà, ẹ̀ka dẹ̀ gba orílẹ̀-èdè Yorùbá Nation, ṣe ẹ nífẹ̀ẹ́ sí?
Tó bá ti jẹ́ lágbára tí Ọlọ́run, èyí tó máa rọ̀ wá lọ́rùn, Ọlọ́run á bá wa ṣe.
Ẹ ṣe gan-an. Ẹ jọ̀ọ́ mà, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Mrs. Famakiwa Deborah.
Ẹ ṣe gan-an.
Orúkọ mi ni Prince Solomon Moses Atukọ̀ Títọ́ Worldwide ní ìlú Ọ̀kà.
Ọmọ ìlú yìí ni yín àbí?
Ọmọ ìlú yìí gangan ni mí.
Bàbá mi, ẹ jọ̀ọ́, láti ìgbà tí ẹ ti jẹ́ tí ẹ ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ìjẹ́ lè sọ àǹfààní tí ẹ ti rí jẹ ní ìlú Nàìjíríà?
Ah, mi ò mọ àǹfààní kankan tó kò sábà nínú ẹ o, kò sábà ní kankan. Ó kàn ń lé sí, ó kàn ń lé sí ni. Jíjẹ wa pọ̀ tó wá ní lára gidi gan.
Especially ní ìlú tí a wà yìí, ṣìjẹ́ ìlú yìí ní ìjẹ́ wọ́n jẹ àǹfààní kankan ní Nàìjíríà?
Kò sí, kò sí, kò sábà ní kankan tá a jẹ. À ń gbàdúrà kọ́lọ́run jẹ́ kí gbogbo ilé ìdá ọdún lásìkò tó bọ́ sí ká dòmìnira ara wa, kí.
Gbogbo nǹkan dẹ̀ lè yí padà.
Nípa ká gbòmìnira wa ara wa.
Yeah.
Ok, ǹjẹ́ ẹ̀yin faramọ́ orílẹ̀-èdè Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà lẹ faramọ́?
Orílẹ̀-èdè Yorùbá, kí Yorùbá kó ká gba òmìnira ara wa, ká gbòmìnira ara wa.
Kíní kan ni mo fẹ́ kẹ́ mọ̀ kí tó gbé ẹgbẹ́ fún bàbá sí fún mọ́. Ìyà ń jẹ wá ní Nàìjíríà bí ìyà ò jẹ wá? Ẹ má parọ́, ẹ̀sùn òótọ́. Ó ní ẹjẹ́ bèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Ṣé bí Nàìjíríà ṣe rí sórí yín dùn àbínú yóò dùn? Ẹ má tún wá purọ́ ara wa, ẹ̀fọ́ títọ́. Iná wí dàbí iná wí dùn. Ẹ wá gbọ́ mi o, ní ṣókí kí tó gbé microphone fún àwọn bàbá wa. Kó tó di pé Nàìjíríà wáyé, òun ní ilẹ̀ Yorùbá ti ń jẹ́ orílẹ̀-èdè. Orílẹ̀-èdè, ìtumọ̀ orílẹ̀-èdè, wọ́n ní orí ilẹ̀ kan, èdè kan, ẹ̀yà kan. Ẹjọ́, ìbéèrè tí mo bá bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, àwọn àti Fúlàní, ṣé èdè kan ni wá? Ṣé ẹ̀yà kan ni wọ́n? Ṣé oúnjẹ wa dọ́gba? Ìwọṣọ wa ṣó dọ́gba? Ìdúró wa gan ṣó dọ́gba? Kí la fi wá tó orílẹ̀-èdè kan? Wọ́n tún wá kọ́ wa níkù ẹrú, wọ́n lò wá ní ìlú ẹrú, wọ́n fi gbogbo nta yín, wọ́n fi ń jẹ wá níyà nígbà èdè tó wà lọ́nìí tó lẹ̀ yìí. Olórí army tani o? Ẹ sọ̀rọ̀ dáadáa. Chief of army staff tani? Chief of police tani? Chief of air force tani? Chief of naval staff tani? Custom ńkọ́? Civil defence ńkọ́? Àwọn immigration ńkọ́? Custom ńkọ́? Prison service ńkọ́? Minister of defence ńkọ́? Minister of finance ńkọ́? President ńkọ́? Panápaná ńkọ́? Kí ló wá dé? Àwa là ń gbowó, àwa nìyà ń jẹ. Ní ìlú àgbà tí mo ti dàgbà, tí mo ti lọ school, kí n tó lọ jìyà, kí n tó lọ sí ìlú Àkúrẹ́ tí mo ti ń jìyà nípasẹ̀ Ọlọ́run àti bàbá mi kan níbí ilé ní tó wà mí. Bóyá lẹ máa wọ ilé kan lọ́gà báà ní bá graduate méjì, mẹ́ta, mẹ́rin. Ẹ̀yin màmá, ẹ̀yin abiyamọ, owó irú, owó ata, owó iyọ̀, owó lápò, owó gbámúlé láńtà, ẹ̀ gbà á. Ẹlòmíràn jókòó àlùjọ bàtà, ajá tẹ̀gbàró, ajá tàró, wọ́n wá sanwó yẹn fún òógùn nínú òòrùn, wọ́n á fi tọ́mọ ẹ lọ yunifásitì. Ọmọ yẹn á dé láti yunifásitì, kò ní síṣẹ́ tó máa ṣe. Yunifásitì ọdún 4, nítorí strike, àfihàn ọdún 6, àfihàn ọdún 7, àtúndé. Wọn ní tòkété bá dàgbà máa mọ mú ọmọ ẹ̀. Ǹjẹ́ ìjọba mú ọmọ yín mú? Tọ́mọ yẹn bá dé láti yunifásitì, ẹ̀yin òbí lẹ tún gbọ́ wọn, ẹ̀yin lẹ tún róúnjẹ fún wọn, ẹ̀yin lẹ tún tọ́jú wọn. Ọmọ yẹn tún bọ́ sínú oko, á ní ẹjẹ́ kó ń ṣoko kó má jìyà. Á tún ṣoko. Fúlàní á tún lọ sínú oko, wọ́n á tún fi ń jẹ oko yẹn. Tọ́mọ yẹn bá tún sọ̀rọ̀ pé kí ló dé tẹ̀ jẹ oko, ẹ̀ tún gbéra, Fúlàní á tún mú àdá, wọ́n á tún ṣá wọn ní ṣàkúṣà. Ẹ̀yin bí ọmọ ẹ̀ ń sọ báwọn ọmọ yín ẹ náà wà lọ́la yín. Bẹ́ẹ̀ ni àbúrò ẹ̀kọ́? Fúlàní dẹ̀ pa àwa ọ̀la yín lójú yín, wọ́n pa àwa ọ̀la yín lójú yín, ẹ̀dẹ̀ wò wọ́n. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Yorùbá ò kó bá wà lára mu. Kí n tó parí ọ̀rọ̀ mi, ó ti tó. Ìbéèrè kan ni màá wá béèrè: ṣé ká jáde ní Nàìjíríà bí ká má jáde? Ẹ jẹ́ sọ kí nìkan fún yín o. Kò sí olóṣèlú tó fẹ́ kẹ́ ẹ ṣoríire o. Kò sí olóṣèlú tó fẹ́ kẹ́ ẹ ṣoríire tó ọmọ wọn. Tẹ́ ẹ bá tó bá wà lọ́dọ̀ olóṣèlú, tó bá sọ fún pé ẹ sísà máa ṣoríire jọmọ yín lọ, tó bá ṣe bẹ́ẹ̀ ni pé kò gbọ́ sọlẹ́lẹ́kejì, tó bá máa lajú ẹbí eléyìí tọ́jà ti gbé ẹ jáde. That is, wọn ò fẹ́ fún rere, wọ́n ń tà wá ní. Àwọn olóṣèlú ń tà wá. Wọ́n mọ̀ títọ́, wọ́n mọ̀ páwa lọ́lọ́run pín ayé fún. Gbogbo ọdún tí Nàìjíríà ń pín, 75% of it ilẹ̀ Yorùbá ló ti jáde. Èmi ṣe research rẹ̀, mo jáde, mo rìn, mo wọ ìlú, mo wọ ìletò, mo mọ̀ òtítọ́ yẹn. Lẹ́yìn wá ń kọ́, Yorùbá níyà ń jẹ jù. Ìwọ̀nba ni mo gbà tá a bá ti sọ àtàwọn náà máa sọ̀rọ̀. Tá a bá kúrò bí a lọ sọ́dọ̀ kábíyèsí, àwọn òrùba wa rè.
Uba wa lílá o, uba wa lílá, uba wa lílá, uba wa lílá. Eba tu wa lẹ́júmọ́, eba tu wa láàbọ̀, eba tu wa lẹ́rọ̀ jù, uba wa lílá. Yorùbá Nation! Ẹ mọ̀ síta o, àwọn àmọ̀ bùtà wá o, ọmọ ilé àwa mọ̀ rẹ̀ ní o, ọmọ ilé àwa mọ̀ rẹ̀ ní o, mà síta ẹ máa ta o. Ọlọ́pàá, army, civil defence, all of you, you are never in any way our enemy. We are in this mess together. Àjọ ń kojú ìṣòro yìí o, àbájá wa, àdèjáde jáde ní Nàìjíríà. A ti gbé ẹsẹ̀ lé, kò sí padà sẹ́yìn. Àwọn Fúlàní, àmúra ìjà pẹ̀lú wọn, à ń ṣe ní jagunjagun, ṣùgbọ́n tó bá kojú wa, kojú wọn. Tó bá payọ̀ pa apamọ́ wá. Tó bá gbẹ́nà wojú wa, gbẹ́nà wojú ẹ̀ tí wọn. Fact is fact. Yorùbá Nation.
Bàbá wa Chief Imam, wọ́n fẹ́ sọ̀rọ̀ báyìí.
Population Christian nílẹ̀ Yorùbá, 27 million ní Christian tó wà nílẹ̀ Yorùbá. Jesus is the same yesterday and today and forever. Àwa tá a jẹ́ Mùsùlùmí, 23 million, ẹlẹ́sìn àbáláyé 9 million. Ẹ̀ka wá fi ṣe president gbogbo Muslim Association rí New York. Adé ẹ̀sìn ní Ìlọrin láwà ní tiwa. Ìlọrin ní láwà ní tiwa. Láwà ní táwa wá ń wé sẹ́rí. À ń pè ní Tájù Díìnì, adé ẹ̀sìn ní o. Alimusawamati àdátú olùkùlà àfìkìyà. Là ń fi pé ẹni tó dáwọ́ láwà nílẹ̀ nílọrin là ń pè ní Tájùlì Ádàbì, adé ẹ̀kọ́, Tájùlì Múmínì, adé mùmìnì. Láwà ní táwa ń wé sẹ́rí ó yàtọ̀ sí láwà ní tó ń wé ní Sókótó. Láwà ní tó ń wé Sókótó, òun máa ń kọ́fẹ̀ ojú àtẹnu àti mú. Láwà ní àwọn mẹ̀tàsé nínú, but láwà ní tilẹ̀ Yorùbá, Tájù Díìnì, pé ọmọládé ni wá.
Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Tí wọ́n jẹ́ bàbá tèmi, ṣùgbọ́n tó tún wá jẹ́ pé wọ́n tún wá ṣe nǹkan kan tó wá tún jọ gbogbo àwọn ọmọ Yorùbá lójú, tí n bá parọ́ ẹ lè já mi. Láti yọ bá a ti ń ṣe Yorùbá Mega Rally, kò tí ì sí ọba tó pa àlejò wa bí eléyìí. Ọ̀rọ̀ Yorùbá wa. Ọ̀rọ̀ ìtọ́jú ló sọ. Nítorí ẹ sọ pé ẹ ṣe wo kábíyèsí. Ní ṣókí, kábíyèsí, ìdí tá a ṣe wá, a ti dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn tó nílẹ̀ wọ́n dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ fàyè gbà wá. Bẹ́ẹ̀ bá ní ká sọ fún wa bẹ́ẹ̀ sí ilé kò sí tá a fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àfihàn àti dé tí wọ́n láwọn ò sí ilé kò sí tá a lè ṣe. Ṣùgbọ́n ẹ fi àyè gbà wá, inú wa dùn, ayọ̀ wa dẹ̀ kún. Kábíyèsí o, ẹ̀yin àgbàlẹ̀ ní tí ò bá nídìí obìnrin ìjẹ́kú mọ́lù tó tó ṣe bí èrò. Kábíyèsí, ẹ ṣeun. Nǹkan ṣẹlẹ̀ nílùú kò dìgbà tá a bá ń sọ ọmọ làwa jẹ́ fún yín. Ọlọ́run kẹ́ yín, ẹ kàwé, ẹ jáde, ẹ mọ bí nǹkan ṣe ń lọ. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ́ ẹ bí, inú wa ò dùn, ayọ̀ wa ò kún pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yìí. Pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ tọ́lọ́run jogún fún gbogbo wa, fún àwọn bàbá ńlá wa, táwọn bàbá ńlá wa dẹ̀ fi ilẹ̀ fún wa, tó wá jẹ́ pé lójú ayé wa, lójú ẹ̀mí wa, táwọn kan dẹ̀ máa dún màwúrú màwúrú mọ́ wa ìgbé bàbá ńlá àwọn ló ń nílẹ̀ yìí, nígbà wọn dẹ̀ máa gba ilẹ̀ yìí mọ́ wa lọ́wọ́. Yàtọ̀ sí yẹn, ìyà tó ń jẹ ìran Yorùbá ọ̀pọ̀. Ìgbà táwọn gbọ́ di wípé nígbà tó rí ìran Yorùbá ló ṣíwájú nínú gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè wọn wá ń bèèrè nǹkan lọ́wọ́ ìran Yorùbá. Àwọn Japan, àwọn Korea, àwọn Portuguese, àwọn Israel, àwọn Russia, àwọn orílẹ̀-èdè ńlá ńlá lẹ́yìn gbogbo wọn Awólọ́wọ̀ tí wọ́n máa bèèrè pé báwo ló ṣe ṣe. Ṣùgbọ́n gbogbo tí bàbá yìí ṣe lẹ́yìn, wọn ò jẹ́ kó wúlò fún wa, kò wúlò fáwọn ọmọ kéékèèké wọ̀nyí. Ìdí nìyẹn, kábíyèsí. According to our research, a rí wípé ìran Yorùbá lọ́lọ́run jogún wàrà àti oyin fún jù.
Kódà ju ilẹ̀ Ísírẹ́lì lọ. Tá a bá ta àgbàdo sílẹ̀ lásán nílẹ̀ Yorùbá, á wù, á ya àgbàdo yẹn, á jẹ́. Ṣùgbọ́n nílẹ̀ Ísírẹ́lì tó ní ó jọ Ọlọ́run jogún fún wọn, tí wọ́n bá ṣe irrigation, tí wọ́n ò ní àgbàdo sórí gbọ̀nù, àwọn ò ní jẹ. Kẹnu bọ́bọ́ náà ṣe kẹ́ wa. Ṣùgbọ́n gbogbo kíkẹ́ yìí, kábíyèsí, kò wúlò, kò sí tó ń ṣe fún wa. À ń lọ school, àwọn là ń kàwé àkàfẹ́ ẹ̀dún. Bá a bá dàbújá, ọ̀tọ̀ làyè tó máa gbá wa sí. Àtẹ̀sọ̀pá tó nílẹ̀ èdè kan. Gbogbo nǹkan láti rí bẹ́ẹ̀, kì í fi ṣèkan, kì í ṣe bá wa tribalism, kì í ṣe bá wa ethnic whatever. Àdẹ̀kórìíra ẹnikẹ́ni, ṣùgbọ́n ilẹ̀ tọ́lọ́run tó kún fún àwọn bàbá ńlá wa tí wọ́n lè sọ ogún bá wa yìí, òun la sọ pé àní gbà kẹ́nikẹ́ni ó gbà lọ́wọ́ wa. Òun la fi sọ pé àkókò ti tó. Ìran Yorùbá, orílẹ̀-èdè kan ní wọ́n kó tó di pé àwọn òyìnbó wọ́n tó fi tipátipá so wá papọ̀. Ìyẹn la fi sọ pé àkókò ti tó. Number one, the 1914 amalgamation has expired. There is no call for renegotiation. Bóyá tẹ̀sí máa dúró tàbá àlè dúró. Lẹ́yìn náà ń kọ́, according to United Nations Constitution or whatever they call it, or charter, a ní ẹ̀tọ́ láti sọ pé abẹ́dàjọba ara wa ṣe, self determination. Eléyìí làwọn adé ń pariwo ẹ̀ kiri pẹ̀lú ìwà ọmọlúwàbí tẹ́ ẹ fi kọ́ wa. Àjàyí àbá ti lọ sí láti Yorùbá ní sọ̀rọ̀ àjà mẹ́rin, àjọjà àfọwọ́lá kò dẹ̀ sẹ́ni tí ìgbà yìí sọnù. Pẹ̀lú ayọ̀ àtàláfíà la fi pariwo fáwọn òyìnbó dẹ̀ ń gbọ́. Paríparí ọ̀rọ̀ mi, kábíyèsí o, òjìwàjíwà ìlẹ̀kẹ̀. Bí àwọn ìjọba bó ṣe ń ṣe àwọn ọba aládé wa, kábíyèsí, ìlú wa ògùn o, ìjà tá à ń jà àwọn ọba, they are part of our culture, they are part of our historical heritage. Bí àwọn ìjọba, àwọn olóṣèlú wọ́n ṣe ń ṣe àwọn kábíyèsí wa, inú wa òjò. Apá ìtàn nígbà àjọ ọba, kí ni wọ́n pè lájọ ọba? Àwùjọ àwọn ọba, ọba lóṣèlú, ọba lóyìnbó. Ṣe bọ́ bá ilẹ̀ Yorùbá, ó ṣe premier Western Region yìí nígbà ayé bàbá wa Adésọjí Adérẹ̀mí, Ọlọ́run kó tẹ̀lẹ̀ fún gbogbo wọn. Kí ló wá délé yìí tó fi dábẹ́ ni wípé councillor lásán ó lágbára ju kábíyèsí lọ? Ṣùgbọ́n èyí, kábíyèsí wa, inú wa ò dùn sí eléyìí. Ẹ kàn rò ní pé inú wa dùn ní, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dákẹ́ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, òun ló ń ta ọ̀pọ̀lọpọ̀ inú wa lára. Tẹ́lómi ìbí ń sọ̀rọ̀ lọ́nà tí ò yẹ kó sọ̀rọ̀. Ẹ ní bí wọn bínú sí wọn, kábíyèsí. Ẹni bá nà òun lára ń tà ló ń dùn wọ́n ìtara ń sọ̀rọ̀. Ẹ ní bí wọ́n lọ pẹ́ǹtì yín, kábíyèsí, láti fi tẹ́jú pa àwọn ọba tó kù. Kò wù wá kárí ọba fún àtàbárí ọba fún ọ̀la wa náà lárí fún. Ẹ ṣe kábíyèsí o. Paríparí ọ̀rọ̀ ní, kábíyèsí, ẹ̀bẹ̀ la wá pè wọ́n. Ẹ bá wa sọ láwùjọ àwọn ọba, ẹ bá wa sọ àwọn tẹ́ bá ti lè sọ. Àwọn ọmọ tẹ́ ẹ bí aṣojú, àkókò ti tó, ilé tó lọ. A fẹ́ ṣe papọ̀ pẹ̀lú Nàìjíríà mọ́. Ayọ̀ sí bọ́wọ́ o. Ìbáṣe bẹ́ẹ̀ ni àbá tú oríṣiríṣi àwọn reason. Ṣé àwọn ọ̀pá àlùmọ́ọ́nì wa tí wọ́n fẹ́ kó wúlò fún wa, tí wọ́n ń kó lọ sọ́hùn, tí wọ́n wá tó lé wa lọ́wọ́? 75% of internally generated revenue ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ti ń jáde. Wọ́n bá ti gbà lọ sàbújá, wọ́n wá pèjọrò lé wa lọ́wọ́ ní mélòó láti ẹ̀fẹ́ sọ. Kábíyèsí ẹ̀, bàbá wa lè jẹ́ Ọlọ́run tó dẹ̀ gbé yín ládé lápá, Ọlọ́run kò ní ṣíbọ́ láéláé. Kábíyèsí, igba ọdún ní ọdún kan ní o. Bàtà yín apẹ́rẹsẹ̀, ìrùkẹ̀rẹ̀ àdọ́kíní ẹ̀ amóríyí ọba àdẹ̀mọ́ nọ́mbẹ̀ láṣẹ lẹ́nu ọba. Ṣùgbọ́n ní àkókò yìí, ó ṣe pẹ̀lú wa ògùn. Kábíyèsí, ẹ̀yin lẹ lè gbà wá o, ẹ̀yin lẹ lè parí ìrìn àjò yìí. Àwa máa tẹ̀lé yín. Ẹ lọ́mọ ẹ bímọ bíbélì, ẹ bímọ ọ̀dọ̀. Àwa ṣetán láti dúró tì í. Any government tó bá gbé ọwọ́ sí yín, kábíyèsí, àwa dúró tì yín. Àwa yóò tún jẹ́ bí lọ́mọ. Ẹ̀yin náà mọ̀ pé kọ̀ǹpútà ló wà ń bẹ̀. Ọlọ́run kẹ́ ìrìn Yorùbá púpọ̀ púpọ̀ ọ̀pọ̀. Kábíyèsí, ẹ̀bẹ̀ la pẹ̀lú lórúkọ gbogbo ọ̀dọ́ Yorùbá, ẹgbà wá o. Afẹ́jáde ní Nàìjíríà ó ti sún wa. Bí wọ́n jẹ́ òṣèlú lọ́sà ẹgbẹ́ yìí ṣe padà sí, afẹ́ padà sí Yorùbá Nation tiwa. Àbẹ́ ẹ̀kọ́ ó yẹ ṣe kábíyèsí o.
Yorùbá, ilẹ̀ Yorùbá jẹ́, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, pé ó jẹ́ ilẹ̀ ọlọ́ràá tó yẹ pé tí ẹ bá gbin àgbàdo ní àkókò rẹ̀, yóò jáde. Bẹ́ẹ̀ gbin ilá ní àkókò rẹ̀, yóò jáde. Yóò kòkó ó wà ń bẹ̀, igi tubers, oríṣiríṣi nǹkan àlùmọ́nì tá a fi ń sọ̀rọ̀. Ṣé gold ni?
Ní ìlú tí a wà yìí, ní ìlú Ọ̀kà Àkókó báyìí, gold wà ní ìlú Ọ̀kà yìí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, gold wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni epo àwọn tìró tó yẹ pé àwọn àgbàlagbà máa ń lé, tí àwọn ọmọge máa fi ń ṣẹ̀ṣọ́, ilẹ̀ tìró ó wà nílùú Ọ̀kà yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká máa sọ ọ̀rọ̀, ká máa sọ yìí pé káàkiri ilẹ̀ Yorùbá káfàtà, ṣùgbọ́n àwọn Fúlàní wọn ò gbà kó jẹ́ kí ni o kí a jẹ mùdùmùdù tí ń bẹ nínú ilẹ̀ wa. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, òkè wọ́n ní ṣé bàbá ò dé òkè, ó lé gbogbo èèyàn, ó ní kó máa lọ sóko, ó ti bọ́dà, ó ní pé àgbọ̀dọ̀ jẹ oúnjẹ òkèèrè mọ́. Òkè ní fine, àgbà òkè kí olúkúlùkù mú àdá, kó mú ọkọ́, kó máa re inú oko rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Àwa lọ, á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, á ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wọ́n rí pé a ti ṣiṣẹ́ yẹn tán, tá ti jìyà, tá ti ṣáko, tá ti wa ebè wa tán, tá ti gbin gbogbo nǹkan ẹ̀ ni wọ́n wá rán wọn màlúù wá. Àwọn Fúlàní wa, wọ́n wá wọnú oko. Bí wọ́n ṣe wọnú oko, gbogbo ìyà tó ní tá a jẹ yẹn, àwọn màlúù ṣe kí ni o, wọ́n palẹ̀ mọ́. Nígbà tó bá tún tá tún dìde, àtúnṣe sọ pé kí ló dé tẹ́ fi ń ṣe eléyìí, wọ́n tún mú wọn tún pa wá. Ìyà yìí wà pọ̀ jù. Pàápàá èmi tí mo ń sọ̀rọ̀ yìí, graduate ni mí, mo kàwé, mo jáde ní ilé ìwé gíga yunifásitì, mo sì ní ìwé ẹ̀rí tó dáa. Ṣùgbọ́n síbẹ̀, ọ̀kadà ni mo lọ dì mú o. Ọ̀kadà ni mo wà, kọ́kọ́rọ́ machine mi ní báyìí, òun ni mo so mọ́wọ́ báyìí, òun ni mo fi ń wa ọ̀kadà. Ìwé, gbogbo ìwé tí mo kà, ọ̀kadà ni mo fi ń wà. Torí pé kí ni? Nítorí pé àwọn ìjọba wa, àwọn wọn ò ṣe kí ni, wọ́n kó gbogbo mùdùmùdù yìí, wọ́n dálé kan ó jẹ́, wọ́n kó síra wọn, round table ni wọ́n set sí. Oúnjẹ yẹn ò gbọ́dọ̀ kọjá round table wọn. Òye la sọ pé irọ́, eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́, pé ọmọ ẹlẹ́ran wa a gbọ́dọ̀ jẹ egun mọ́. Ọmọ ẹlẹ́ran ni wá, ọmọ olómi ni wá, ògbẹ ògbọ́dọ̀ ẹgbẹ́ wa mọ́. Ìdí ẹ̀ la fi sọ pé kí gbogbo àwọn Yorùbá yòókù, ọmọ ilẹ̀ Yorùbá yòókù tó mọ̀ pé ìyà ò tọ́ sí wọn mọ́, kí wọ́n dìde gírí, kí wọ́n bá bàbá wa Ìgbòho, kí wọ́n join wọn, kí wọ́n join bàbá wa Akíntóyè, kí wọ́n faramọ́ wọn, kí á lè ti jìjà orílẹ̀-èdè wa. Ìgbàgbọ́ mi sì ni wípé tá a bá lè jìjà orílẹ̀-èdè wa yìí, tá a bá gbà á, tá a bá lè gbà á tán, ọkàn wa balẹ̀, inú wa dùn. Só gbogbo àlùmọ́ọ́nì wa yẹn, a lè máa ṣàkóso ẹ̀, a lè máa mọ̀ bí gbogbo nǹkan ṣe máa lọ ní ètò létò. Mo lè bàdá lórúkọ Jésù pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, á gba ilẹ̀ wa.
Wọ́n ti gbé síta o. Yorùbá Nation láti gbé. Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media bringing the world closer to your doorstep.
Make it make it the world class on your Ẹ bá ní báyìí, ẹ rí i pé àwọn alálẹ̀ Yorùbá wọ́n jáde, wọ́n ti wà pẹ̀lú Yorùbá Nation. Àwọn alálẹ̀ Yorùbá wọ́n ti wà pẹ̀lú Yorùbá Nation. Ẹ rí pé kí ni ẹ kí ni wọ́n pẹ̀lú àgbẹ̀ tó.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.